Okay.
Ibi tí kìíní wà ó ti ring, ó ṣe wùrùwùrù. Ah, àfa sọ̀rọ̀ jókòó iná lọ́wọ́ mi jẹ́rìí òun wò ọmọ mi rẹ̀ pé àǹtí rẹ̀ ẹ ọmọlára báyìí sí.
Hello, daddy mi.
Ah, òkú òkú.
Gbé sí speaker, gbé sí speaker, fẹ́ máa gbọ́ nǹkan tí daddy ń sọ.
Hello, daddy.
Láti ìjẹta ó wà wálé. Mo ti jẹ gbèsè gbogbo àdúgbò ibi tí mo wà yìí. Mo jẹ gbèsè bẹ́ẹ̀ ìjẹta, mo wá gbàṣú àti epo àtòróró, mo wá bẹ̀ lánàá. Mo wá gbà ráìsì àti tí ìgbé báyàwó rẹ bí ń pa ṣé ló ń wòrò ṣoróṣó, ojú ẹ̀ ti kó wọnú. Ebi kọ́ àbálẹ̀ gan ara mi ti ń gbọ̀n. Ibi tó wà ó kò ṣe dáadáa, ó jọ gbogbo bá wálé ìsìn tá a máa jẹ ìwọ rè ń gbọ́ wá ẹ ṣàánú mi. Ibi tó wà má bọ̀ lébi ń pa wá wò wá bóyá ti ń gbọ̀n lórírí.
Ẹ wo daddy.
Pamufo.
Wọ́n ti kidnap mi, daddy.
Pamufo. Báyìí ṣe ṣe kò wọ́n. Ẹlẹ́dàá mi.
Hello, baba Americana.
Èmi kì í ṣe Amẹ́ríkánà o.
Sana, ẹ má dìbò, bó ṣe ń lọ àwa ti gbọ́. Ẹ má tó náà mọ́, ẹ kó kí sí ni. Oyin sìn. Ẹ má kó jìnnà ẹsẹ̀ kó rọ̀, ẹ má lọ fàágùn, ẹ má lọ làágùn, ẹ tí àtẹlẹ mọ́ wa bí tààtù, ó ti yé yín sìn. Owó tí a fẹ́ gbà ẹ di Àbújá ni wọ́n ń dá jẹ àwọn Amẹ́ríkà. Á ní tiwa náà bẹ́ẹ̀. Ọdún láti ibi jẹ́ tara mọ́ tiwa pẹ̀lú wa náà ti yé yín. Ó dẹ̀ ń jẹun mú fruits wa lọ́rùn, nǹkan kò ṣọmọ yín. Mo kàn ní ìdí change kékeré lọ́wọ́ yín, just ₦30 million péré.
Èmi kì í ṣe Amẹ́ríkánà o. A lówó lọ́wọ́, a tòṣì ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Ọmọ tá ẹgbẹ́ yìí a tòṣì ju ọmọ mi wà láti ìjẹta báyìí. Owó ló mo ti jẹ gbèsè àdúgbò, owó tí mo jẹ ládùúgbò ó lágbára ju òun là ń dúró dè bá a bá jẹ́rìí jẹ láàánú jẹun.
Ọ̀ kí ló ṣe yín? Ọ̀rẹ́ ń ṣe bálabàla. ₦30 million péré la need látọwọ́ yín. Àìjẹ́ bẹ́ẹ̀ máa lose ọmọ yín.
Ẹ ẹ bá ń gbé fóònù fún ọmọ bẹ́ẹ̀ gbé. Ẹ bá ń gbé fóònù fún.
Now talk to your daughter.
Ẹ bá ń gbé fún. Ọmọlára.
Hello, daddy.
Báyìí ṣe ṣe eré tọ̀mí gbé ẹ.
Ó ṣàgbé mi náà ni.
Ẹ ó dáa láti jẹta báyìí sí ṣe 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 kọ́. Ọkọ ní ẹ lára jù.
Wọ́n ti try. Ẹ wo, níjẹta mo jẹ shawarma. Àná báyìí mo jẹ fried rice. Èmi wọ́n tún ti gúnyán fún mi. Mo ti wà okay.
Ìwọ ń jẹ́ ṣàwámà. Irọ́ wa o, òun jẹ́ fried rice, òun màtínà. Òun fi kásítà sí ó dáa, mo ti gbọ́. Bá ń gbé fóònù fún àwọn ìgbé ẹ.
Àbá Americana, Americana.
Ẹ n kò ṣe Amẹ́ríkánà, ṣé ẹ gbọ́ èrò pọ̀ tẹ́ ẹ máa gbé.